Tó o bá fẹ́ tẹ́, tó o bá fẹ́ kábùkù, ìwọ lọ́tọ́ ọmọ Ìbàdàn, lọ́tọ́ ọmọ Ìbàdàn, wọ́n á kì ẹ́ lórí kì ẹ́. Bẹ́ẹ̀ náà ni o. Bẹ́ẹ̀ ni ẹ wá wo bí Funny Thinker ṣe tẹ́ tó kábùkù lọ́wọ́ àwọn ọmọ Ìbàdàn o lórí ọ̀rọ̀ olóyè Sunday Ìgbòho ṣá. Ìbàdàn, ẹ burú o. Ẹ dẹ̀ gbé sórí ayé Funny Thinker jáde, ó wá tẹ́ porogodo. Tó ẹ káàbọ̀ lórí ètò wa o, Àjọ̀nú Ọmọ TV níjọ́, ojúlówó ọmọ kọ ilẹ̀ Yorùbá, gbogbo ọmọ Yorùbá. Ẹ wá wo bí àwọn ọmọ Ìbàdàn wọ́n ṣe yẹ̀yẹ́ Funny Thinker lórí ọ̀rọ̀ olóyè Sunday Ìgbòho ṣá tó sọ bàbá di Monday Igbóọrà. Ẹ má jẹ́ tàn yìí, èmi ti sọ fún yín tẹ́lẹ̀ pé kò sí ẹni tó bá forí gbárí pẹ̀lú olóyè Sunday Ìgbòho. Ṣé àwọn olólùfẹ́ olóyè Sunday Ìgbòho yìí, àgbọ̀n pa tó bá ti dórí pé o fẹ́ yẹ̀yẹ́ Sunday Ìgbòho ni, wọ́n á kì ẹ́ lórí kì ẹ́. Àìmọye àìmọye àwọn bẹ́ẹ̀ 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 lọ tó ti forí gbárí pẹ̀lú olóyè Sunday Ìgbòho tó jẹ́ pé wọ́n ti kàbùkù. Ẹ bá wa áàdì Funny Thinker mọ́, torí òun náà ti kàbùkù báyìí. Ṣé ká máa ka àwọn tó ti forí gbárí pẹ̀lú olóyè Sunday Ìgbòho tó ti tẹ́? Tá a bá gbàgbé, Ààrẹ Ọ̀nà Kakanfò gan, wọ́n gbé Gẹ̀ẹ́sì, wọ́n tẹ́ ni. Bẹ́ẹ̀ àìmọye wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Even Sowore of recent, ó yájú sólóyè Sunday Ìgbòho lásán, wọ́n mú fún pẹ̀lú bó ṣe mọ̀yàn tó, bó ṣe jẹ́ pé àwọn èèyàn nífẹ̀ẹ́ tó, ó sì tún padà tẹ́ náà ni. Náà ó wá kan ọmọ àlè àtọ̀húnrìnwá Funny Thinker, àwọn ẹbí You Fight Lion. Ẹ wá wo bí àwa olólùfẹ́ Sunday Ìgbòho bó ṣe yẹ̀yẹ́ Funny Thinker, pàápàá jùlọ ẹ̀yin ọmọ Ìbàdàn, ẹ burú o. Òun lẹ́rìí, ẹ wo bí Ìbàdàn ṣe yẹ̀yẹ́ Funny Thinker. Ṣé rí Yorùbá tó sọ pé ọmọ tó bá fẹ́ dàgbà kò gbọ́dọ̀ tẹ aṣọ àgbà mọ́lẹ̀, wọn ò parọ́ o. Funny Thinker tí wàá ń tẹ́ báyìí porogodo. Ẹ wo bó ṣe ń gbé Funny Thinker ṣépè lórí ọ̀rọ̀ Sunday Ìgbòho. Ṣe rí àwọn ọmọ Yorùbá, wọn ò gbọ́ nǹkan kan tó bá ti jẹ́ pé ó fẹ́ bọ orúkọ Sunday Ìgbòho jẹ́, pàápàá jùlọ ẹ̀yin ọmọ Ìbàdàn. Funny Thinker tó sọ̀rọ̀ ẹ̀ di aburú bá kú, wọ́n padà pààrọ̀ orúkọ ẹ̀ sí aburú ya wèrè ni o. Ibi tó wá lè dé, Funny Thinker padà do oníbàárà last last. Ó tún padà di tó tún yá tó ń ṣàgbé owó lé, ó ń ṣe àgbé owó lé káwọn èèyàn lè help òun. But Funny Thinker, mo rò bóyá o gba owó tẹ́lẹ̀ tẹ́ ṣe bọ́ sanwó fún ẹ, ti fún ẹ lówó tẹ́lẹ̀ tẹ́lẹ̀ náà. Ìwọ tó gbódìdí mílíọ̀nù mílíọ̀nù, ẹ ti náwó kú wàásù, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní. Funny Thinker, èmi ti mọ̀ pé o máa padà tẹ̀ ẹ́, torí Yorùbá tó sọ pé yíyọ̀ lẹ́sẹ̀ ọ̀dọ́ yọ̀, ẹsẹ̀ eléyìí yọ̀ ni kó má padà forí gbálẹ̀ lókù. Funny Thinker ti yọ̀, ó ti tẹ́, ó ti taṣọ àgbà mọ́lẹ̀, ó ti kọlu Sunday Igboho. Kódà kí bàbá kọ̀ jókòó báyìí, kí Sunday Igboho jókòó báyìí, kó má dá sí i. Ṣe rí àwọn tó ń gbèjà Sunday Igboho lásán, ó tó kí Sunday Igboho gan máa wò gan, kó máa rẹ́rìn, kó máa sọ̀rọ̀ gan. Torí ẹ wá wo ẹ̀tẹ́ tí Funny Thinker kó sí lórí ọ̀rọ̀ Sunday Igboho. Òwò ti gbàgbé pé kò sẹ́ni tó mórúkọ Sunday Igboho sẹ́nu tí kò ní tẹ́. Ṣé Màlàmí la fẹ́ sọ ni? Àìmọye wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Bó dẹ̀ jẹ́ pé Dúpẹ́ Onítìrí kò lọ́bẹ̀rẹ̀ ayé lọ́wọ́ Dúpẹ́ Onítìrí náà. Àwọn tó ti tí wọ́n ti sọ pé àwọn tó nǹkan nìyẹn, tó jẹ́ pé ìgbẹ̀yìngbẹ̀yìn wọ́n di ìtàn ní last last. Funny Thinker ti padà bọ̀ wá dìtàn o. Kó ti mọ̀ kó tiẹ̀ má jáde, kó má ṣàgbé gan lórí line. Ṣé lè ìyẹn gan ló fi wá bàjẹ́. Funny Thinker, in case tó o bá padà rówó lé sọ, padà sí Bẹ̀rẹ̀ Òjé nìbàdàn, ó rí ilé tá lẹ́sẹ̀ ń bẹ̀ kó yá máa gbé bẹ́ẹ̀. Ó ti dèpè, ó ti dàyájọ́ fún Funny Thinker. Àlẹ́ ẹ̀yin ọmọ olólùfẹ́ olóyè Sunday Igboho, ẹ ò dá o, ẹ dẹ̀ báyé Funny Thinker jẹ́, ẹ wá sọ ọ́ di oníbàárà. Ìsìn kò pẹ́ tó jáde tó sọ pé ẹ wọ́n ń disturb òun lé tóun ń gbé yẹn. Àṣé bí celebrity tiẹ̀ jẹ́ kó máa tó ni, àṣé celebrity tiẹ̀ oníbàárà ni. Funny Thinker tiẹ̀ máa wá tẹ ó wú ẹwọ̀ yìí lẹ̀ wò. Ṣẹ́rí ó ti ń ṣe bọ̀ gidi tipẹ́tipẹ́ o.
Tí ò mọ orúkọ olóyè Sunday Igboho sẹ́yìn tí gbogbo ayé ń gba tiẹ̀ o, ó máa wá bọ̀rọ̀ jẹ́, ó tún wá ń dá ti àwọn bàbá wa sí, ó tún dá ti àwọn bàbá wọn Olúbàdàn sí, torí ọ̀dọ́gba ta bó Olúbàdàn ni. Nígbà tó sọ̀rọ̀, sọ pé àwọn bàbá wa kan, àwọn bàbá wa alátẹnujẹ, wọ́n lọ ń bá president lórí ọ̀rọ̀ Sunday Igboho kí wọ́n lè filẹ̀. Ibi tó ti kọlu ọmọ Ìbàdàn ni. Kó tiẹ̀ ti mọ̀, kó má ti bẹ̀ dá sí, kó má dárúkọ àwọn bàbá yẹn sí. Ibi tó ti kọlu ọmọ Ìbàdàn nìyẹn. Yéè, Funny Thinker má tẹ́ o, ó má fà tẹ́tẹ́ di o, ó padà kàbùkù, ó tún kàbákò, ó kàbùkù olóròbó. Ṣẹ́rí ọ̀rọ̀ Funny Thinker, mo fẹ́ lè sọ pé ó ti di èpè tàbá fìṣe. Ẹ má gbàgbé o wípé Oríyọmí Hamzat náà ti fìgbà kan ṣe gudugudu méje nínú ọ̀rọ̀ ayé Funny Thinker. Ìgbẹ̀yìngbẹ̀yìn náà, ó padà fi ibi sóríyọmí ni. Kò jẹ́ tuntun, kèé sèní ló ti forí gbèpè. Funny Thinker ti forí gbèpè, kèé sèní. Fúndìí èyí, bó bá tó bá wá kó tiẹ̀ báyìí, ẹ wò, ẹ má bá wí o, ohun tó ṣe ló ń jẹ. Bẹ́ẹ̀ jẹ́ ká sòótọ́, ó yẹ kí Ìbàdàn ní state o. Ah, Ìbàdàn ń bú èèyàn, wọ́n á fi ọ̀rọ̀ bá tí èèyàn jẹ. Ṣé yẹn nìkan lẹ rí? Ó dẹ́ tún wo ìkejì yìí náà. Lára àwọn ọmọ Oríyọmí Hamzat, ẹ wo àwọn burúkú ọ̀rọ̀ tíyẹn náà sọ sí Funny Thinker níbi tó bá yẹ Funny Thinker jẹ́ dé. Funny Thinker, in case tó bá rọ́nà lọ, tètè gba new life lọ o, torí ká mọ̀ purọ́ náà tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó jọ àwọn èèyàn new life, ó ti rìnrìn parí ti jẹ́. Àmọ̀ràn ọmọ Ìbàdàn sí ẹ̀ nìyẹn o. Ìyẹn lọ́ni sọ fún ẹ, wọ́n ní kó gba new life lọ, pé bóyá tó bá ti ẹ̀ rìn kiri, tó pọn báàgì kiri yẹn, tó tó oògùn, ó ṣeé ṣe kó rí jájẹ, kó rówó lé ń bẹ̀. Wọ́n ní kí Funny Thinker lọ gba registration sí new life o, wọ́n á tiẹ̀ lè pity life ẹ, wá ṣàánú ẹ. Gbogbo ẹ̀yin ọ̀dọ́ tẹ́ ẹ mọ́ ń fẹ́ ṣò, tẹ́ ẹ mọ́ ń fẹ́ tàgbà mọ́lẹ̀, tẹ́ ẹ mọ́ ń fẹ́ fàgbà pa, ẹ wá fi ti Funny Thinker ṣàríkọ́gbọ́n o. Ẹ kẹ́kọ̀ọ́ nínú ọ̀rọ̀ eléyìí. Ẹ lọ wo àwọn ọmọdé tó ti yádùn ságbà, ẹ lọ wo ìtàn ayé wọn, wo ibi tó gbẹ̀yìn ẹ̀ sí. Bẹ́ẹ̀ nìkan náà yádùn sí Ọọ̀ni Ifẹ̀, ìyẹn King Mishi, ẹ lọ wo ibi tóun náà parí ẹ̀ sí. Now Funny Thinker náà yádùn sí olóyè Sunday Igboho, ẹ wá wo yẹ̀yẹ́ ẹ̀ lórí social media débi wípé wọ́n ti advice Funny Thinker ẹ̀yìn èèyàn wa, wọ́n ní kó yá tètè máa tò lẹ́yìn àwọn oníbàárà, ìyẹn àwọn àlìmọ́ńjìrì akábọ̀pùrọ̀ náà. Káyọ̀ ti ìlà tó dàbí ọ̀rẹ́ eégún yìí, káyọ̀ kúrò. Funny Thinker náà jẹ́ àwọn ọmọ àlìmọ́ńjìrì o, àbí ó kàn jẹ́ pé pákéjì lòun fi tọrọ agbe tiẹ̀, àwọn yẹn ń gbéke. Funny Thinker ń tọrọ tiẹ̀ lórí ayélujára wọn, lórí social media. Ó ti tẹ́. Gbogbo ẹ̀yin ọ̀dọ́, ẹ má torí ní tẹ́ ẹ fẹ́ jẹ́ kẹ́ ẹ wá lọ fi ba ọjọ́ ọ̀la jẹ́. Ẹ má torí nǹkan tẹ́ ẹ fẹ́ jẹ́ kẹ́ ẹ fi ba ọjọ́ ọ̀la jẹ́. Irú ẹ̀ ló ṣẹlẹ̀ sí Funny Thinker yìí o. Irú ẹ̀ ló ṣẹlẹ̀ sí Funny Thinker. Ó wá tẹ́, ó wá fi àtẹ tẹ́ẹ̀dì porogodo. Ẹ wo, ká mọ̀ purọ́, Funny Thinker kàbùkù. Ẹ wo, Funny Thinker tó ń kàbùkù. Ẹ wọ ẹyẹ yọmi àrírí jù báyìí lọ lórí ètò wa o, Àjọ̀dún Ọmọ TV, ojúlówó ọkọ ilẹ̀ Yorùbá, òun náà ni. Ẹ dákun, tó bá wá dàbí irọ́, ẹ jẹ́ kí n fi yín lẹ̀ kẹ́ ẹ gbọ́ bí àwọn ọmọ Ìbàdàn, Ìbàdàn burú fa Ìbàdàn, ẹ gbọ́ bó ṣe yẹ̀yẹ́ Funny Thinker. Ẹ lọ wo Skelebe, ẹ wo bó ṣe yẹ̀yẹ́ Funny Thinker. Ẹ wo, ẹ jẹ́ gbà yín láyè kẹ́ ẹ gbọ́ ọ̀hún rèé.
Àbúrò yín tó dára gbé online, ẹ jẹ́ introduce ẹ̀ sí new life. Kó máa gbé báàgì kí ayé wá, yóò tiẹ̀ máa rí tẹ́rẹ́tẹ́rẹ́, yóò máa rí jẹ́mẹ̀.
Mo ẹ̀gbọ́n mo yìí torí ṣe
Àbẹ̀sọ́
Ó rẹ̀ gbọ́.
Ọlọ́run, tí n bá pàdé pẹ̀lú báàgì new life, máa recognize yẹ.
Má tiẹ̀ pìtì ẹ̀.
Màá dúró fún un, màá gbọ́n tó fẹ́ sọ, màá kàn ní hello, ọ̀rẹ́ wa onílàbí ọ̀rẹ́ eégún. Actually, mi ní interest nínú ẹ̀ẹ́dẹ́ ìgbé káàkiri, mi ní interest nínú ẹ̀.
Bọ̀ ẹgbà ẹgbà ẹgbà.
I didn't like it, but màá wọnú àpò mi bóyá mo lè rí 200.
200 kéré sí.
Màá wá fún ọ.
two hundred ti pọ̀ jù, kò deserve 200.
Màá fún 200.
100 náà ni ẹ fún.
Because àmọ́ bí tó ọmọ wa náà lè dé inú ayé. Ẹ̀yin ọ̀dọ́, àríkọ́gbọ́n kan nù o.
Ẹ̀yin ọ̀dọ́ wọn ní yíyọ̀ lẹ́sẹ̀ ọ̀dọ́ yọ̀ wàhálà ìwọ̀n parọ́.
Wàláì.
Ẹsẹ̀ eléyìí ti yọ̀ kọ́ mọ́ forí gbálẹ̀ lókù báyìí.
Wọ́n ń lo agbárí fáwọn.
Wọ́n lo.
Ebi ń pa ni o.
Kúlẹ̀ fẹ́ kọ́ lọ wá ike àwọn Haúsá. Asàlámù aláìkùm bàbí àṣírí ẹ̀ àbò. Onírọ́lá kò bá. Onírọ́lá dàbá.
Ó sì làbí jíwúdò.
Mọ̀sánà. Onírọ́lá.
Tó a nídìí jù báyìí lọ lórí ètò wa o, Àǹjọ̀nú Ọmọ TV níjọ ojúlówó ọmọ kan ilẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ẹ bá wa like, ẹ share, ẹ subscribe. La fi kí wípé God bless Oòduà Nation. Oòduà Nation is the only solution.